Tinubu tó ṣe ń ṣe pariwo, tó ń ṣe kùrùkẹrẹ káàkiri, ṣe bó ti sọ ní 87, 88 pé Nigeria is not one, it's bigger than one entity.
Aṣáájú náà sọ ọ́ rí.
Ó wà paper, ó going to have weaker center kó tó lọ. What we have in, just like United States of America, we are going to have United States of Nigeria. What we have in if you want to bẹ̀rẹ̀ ní Zamfara, their gold is for them. Ṣebí nǹkan tó ń wà ní Bakassi, tó ní there is trouble in Bakassi? No, it's just the mineral resources they are picking away from the place.
So ohun tí
Sambisa forest, something forest, no.
So ohun tí Ìgbòho ń ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation, Ó sì ń padà bọ̀ wá.
All right pa. Ẹ ṣàṣẹ bí Joseph ṣàṣeyọrí. Wọ́n sì Joseph ṣàṣeyọrí, Ìgbòho máa ṣàṣeyọrí náà. Gbogbo Yorùbá máa ṣàṣeyọrí. Yorùbá wà ní Trinidad and Tobago, Yorùbá wà ní Brazil.
Bẹ́ẹ̀ni, wọ́n wà Cuba.
Every ní the whole tribe tó wà lábẹ́ ọ̀run, Yorùbá ló tóbi jù. Yàtọ̀ sí àwọn China, Yorùbá ló tóbi jù.
Ṣùgbọ́n láwọn Haúsá pọ̀ jù wá lọ.
Láyé níbo náà wà? Mélòó ni wọ́n? Ìṣọ́gbà ẹni tí ò bá ní nǹkan ló máa ń pariwo. Ṣé ní professor Haúsá mélòó ló bá pàdé ní New York? Àbí gbélé tí Nàìjíríà bá gbé lọ?
Ohun tá à ń gbọ́ ni pé wọ́n ní ká ní àwọn ọba aláyé ilẹ̀ Yorùbá ká má gbárùkù tì Ìgbòho ni tírú àwọn tí wọ́n náà súnmọ́ ni.
Wọ́n bá gbárùkù tí wọ́n bá gbárùkù tó à ní lè control wọn tá a bá débi tá a lọ.
Wọ́n ní bẹ́ẹ̀ kò bá ṣe é ṣe.
Let the Lord take the preeminence.
Kí lè rí Ọlọ́run ọba kó wá sí ìmúṣẹ.
Yes, sir, yes, sir. In the book of Exodus 1, 9, 10, 11. Ó nígbà tí ọba kan dé tí ò mọ Joseph, ó ní ìjà ìyà dé, wàhálà dé. Then when you look at the book of Exodus 2, 6 to 10, nínú wàhálà iná bí Mósè.
Nígbà tí ó sì ó rí ọmọ náà, sì kíyèsí.
Nínú wàhálà iná bí Mósè. Then nínú wàhálà yìí Mósè dàgbà ní ààfin. Tinubu, Yorùbá ti wọnú ààfin sí náà. Ẹ̀ẹ́dẹ́gílẹ̀ wá ń kọjú fún.
Káwọn èèyàn wá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé by 2023 our voice will be heard. Ó wà ní prediction 2022. Mo fi hàn ẹ́ náà.
Bẹ́ẹ̀ ni.
Then wọ́n kú temper, wọ́n jẹ́ ká dìbò, ká mọ̀ ibi tá ń lọ. Ẹ̀ẹ́dẹ̀ rántí ọ̀rọ̀ tí gentleman yẹn sọ. Ó ní èmi ló kàn. Tẹ́ bá fẹ́ mú Yorùbá, èmi ni. Tẹ́ bá dẹ̀ fẹ́ mẹ́ni tó kàwé jù, èmi ni. Tẹ́ bá dẹ̀ fẹ́ mẹ́ni tó pẹ́ ní politics jù, èmi ni. Tẹ́ bá dẹ̀ fẹ́ mẹ́ni tó ní experience jù, èmi ni. So bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé mi lọ yẹn, má lọ delegate mi. Ẹ kàn delegate. Ó ti sọ.
Tinubu sọ bẹ́ẹ̀.
Ó ní tẹ ẹ náwó, ẹ kówó jáde, ẹ kówó jáde.
A máa wọlé, a máa dìbò.
Torí wọ́n Àbá má débẹ̀ tó bá gbó ti lọ ṣe vice president Buhari.
Àbá má débẹ̀.
Ah, ah, bọ̀ tó fúnra.
Ó jí, kò sùn.
Nígbà tó tún ní kó mú vice president wá, mo wọ̀n ẹ pé má mú látògùn State, ó máa delicate bàtà bá ń lọ o. Ó lọ mú Ọ̀ṣínbàjò. But ní orí Ọ̀ṣínbàjò ti pé padà o. Orí ẹ̀ ti pé, wọn ò jẹ́ kó ní nǹkan tó bá rí nǹkan tó kọ proposal tó kọ nígbà tó lọ́jọ́ ẹni Buhari kò mọ̀ pé Buhari olódò. Òun rò pé bí wọn máa lè ṣe bí ìdí àgbọn kò ta pútú tí tó fi ṣe tán. Ó dàbí ajá tó ń báàkì tí ò.
Wọ́n tiẹ̀ ní àwọn ìgbà kan tí Buhari tó lọ tọ́jú ara tí Ọ̀ṣínbàjò ṣèjọba pé àwọn èèyàn rí yàtọ̀, wọ́n rátẹ́gùn yẹn pé ah.
Wọn ò ní gbà jọ pé dọ̀dọ́rù ló lọ bá ṣẹ̀ sí. Nígbà tó ń bá ń pààyàn ní Benue, Buhari àmàta yín níbi tó ti jẹ fúra dúdú nù àti tó àwọn tó lísìn tó ń sìn. Ṣé ìgbà tí ẹni ní insurgency kún Nàìjíríà? Ẹ̀sà ìwọ tó interview mi sìn, ọkùnrin mélòó ló bí? Méjì. Dẹ́jẹ́ wo fẹ́ mú kan láti kékeré lọ́jọ́ insurgency ni? Àbẹ́ tó gbé kámẹ́rà ìfẹ́ lọ́jọ́ ìsójà, ó ga o, we are under siege, ó ga o, we are under siege. Ẹ̀ dákẹ́. Let God take his preeminence. Onímọ̀ tó sọ ní Psalm 127 from 4, wọ́n ní bí kò ṣe pé Olúwa ṣọ́ ìlú náà, aṣọ́de ṣe la security wa ń dàgbà tí Abacha kú sínú ilé náà. To tell you the secret today, ogun ọ̀run àtogun ayé parapọ̀ wọ́n yẹ̀yẹ́. You remember the Titanic boat?